Gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń fẹ́ fárá ìlú láti máa lọ́wọ́ sí ètò ìṣèjọba àti pípe àkíyèsí ìjọba sí ìlákòyàwó, ọ̀dọ́mọbìnrin ìyá ọlọ́mọ mẹ́rin yìí, ọmọ ọdún 23, tí í ṣe olùkọ́, Ìyáàfin Bọ́lájí Agboola, tó ń gbé ní agbègbè Akẹ́pẹ́ lọ́ṣọ́gbó, àti ọ̀dọ́mọkùnrin yìí, akẹ́kọ̀ọ́jáde ọmọ ọdún 29, Bashir Tajudeen, tó ń gbé ní agbègbè Ìdẹ̀ra ní Ọlọ́dẹ Ifẹ̀, ló gbà pé bí wọ́n ṣe yan àwọn 328 èèyàn yíká wọ́ọ̀dù kọ̀ọ̀kan nípìnlẹ̀ yìí fún ìwádìí náà bọ́ sásìkò.
A fẹ́ kí ìjọba tún pèsè iṣẹ́ fún àwọn aráàlú, àwọn ẹni tí kò níṣẹ́.
Eléyìí tó tún tẹ̀lé ní ọ̀rọ̀ ààbò, bí àwa gangan ṣe lè dá ààbò bo ara wa ní ìlú.
Bí àwọn èèyàn wa tó jẹ́ pé owó kékeré ni wọ́n need fún iṣẹ́ wọn, tíṣẹ́ wọn ò fi dàgbàsókè sí i.
À ń dá àwọn èèyàn ní ẹ̀kọ́ nípa ojúṣe wọn sí ìjọba. A tún bá ìjọba ṣe àṣepọ̀ láti ṣe ojúṣe wọn sí àwọn ènìyàn.
Ìjọba tí ó sì jẹ́ elétí gbáròyé yóò lè ṣe nǹkan tí community yẹn ń fẹ́ fún un.
Olùpèpàdé náà ti tún ṣe ẹ̀bùrú ti ibà Ọba Adékúnlé Adéògùn Òkúnoyè, tí í ṣe ọ̀jìnmí onímọ̀ ẹ̀rọ ayélujára, ìyẹn ICT, ní tí wọ́n bá parí ìfọ́síwẹ́wẹ́ ìwádìí náà, yóò ran ìjọba tí yóò gba ìkú idà ìṣàkóso nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ láti mọ nǹkan tára ìlú ń fẹ́.
Bí ìlú ṣe wà, kí ni àwọn nǹkan tó ń ṣiṣẹ́ tó dáa, kí ni àwọn nǹkan tí ò dáa, kí ni àwọn nǹkan tó rò nípa eléyìí ìnà la ṣe gbé nǹkan ẹ̀ kalẹ̀. Tá a bá wá pa gbogbo ẹ̀ pọ̀, á jẹ́ pé àwọn èèyàn náà ń bá ìjọba sọ̀rọ̀.
Ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ibà lónìí, òun náà ni bí àwọn ará ìlú pàápàá ṣe ń kọ ohun tí wọ́n ń fẹ́ látọ̀dọ̀ ìjọba, àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ lórí àwọn ìpèníjà tó ń dojúkọ ará ìlú láti lè tàn kí ìgbé ayé tó dẹrùn lè bá tolórí tẹlẹ́mù. Láti Ibà nípínlẹ̀ Ọ̀ṣun, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.